أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بكلمة الله تامة من شر ما خلق. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. Mo kí Ọlọ́run ọba tí ó tóbi tí ò sí ní tó tóbi tó. Mo fi kíkí Ọlọ́run, mo fi kí Ànábì Muhammad, mo fi kíkí Ànábì, mo fi kí àwọn tí wọ́n bí wa, mo fa àwọn tó bí wa kí àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ mi. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé orúkọ mi ò yí padà. Ọdún ní mímí kì í ṣàìmọ̀ fólókó Alhaji Adéyẹmí Ọláìwọlá Ajíṣafẹ́ Oríyọmí Àlàbí, Ògo Àgbáyé Ọlọ́fà wọn. Ààfin mi kì í dédé rìdí ọ̀sán. Bí ò bá ní tó fà á, bí ò bá nídìí, obìnrin mi kì í jẹ́ kúmọ́lú. Mo mà tún kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi, mo mà tún kí ń pẹ́ káàsán, mo kí ń pẹ́ káàárọ̀, mo kí ń pẹ́ kúrọ̀lẹ́, mo kí ń pẹ́ kálẹ́. Gbogbo dédé àsìkò tí kíkì tèmi yìí bá bá yín níbikíbi tẹ́ ẹ bá wà, mo ṣe ládùúrà fún yín wípé aburú ò ní ṣe yín o, ojú yín ò ní ríbi, ire lójú owó rí, ire lójú yín ò mọ̀ rí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní dí o. Ọwọ́ tẹ́ mo bá mi fi tẹ love, like, comment, share, post fídíò yìí, lágbára Ọlọ́wọ́ ẹ ò ní fọwọ́ náà gbọ́mọ sí o. Ọlá aṣíwájú ẹ̀dá tí jẹ́ Muhammad. Fídíò mi lọ́sàn-án yìí, bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀, bàbá dúpẹ́ lọ́wọ́ yín, bàbá ẹ ṣé o, àmọ́ lóore gan-an, ẹ kú àdúró tí olóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ. Mò ń sùn, mo fẹ́ sùn lálẹ́ àná ni mò ń rí fídíò yẹn, inú mi wá dùn, ayọ̀ mi wá kún púpọ̀, kódà mi ò rọrùn sùn tílẹ̀ fi mọ́, mi ò rọrùn sùn tílẹ̀ fi mọ́, látara bí ayọ̀ ìdùnnú ṣe kúnnù mi púpọ̀ sí. Bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀, ẹ̀yin ló yẹ ká máa pè ní àgbà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ló yẹ kí a máa pè ní àgbà. Ọjọ́ orí kọ́ làgbà o. Bẹ́ẹ̀ ni o, ọjọ́ orí kọ́ làgbà, ìrírí ni wọ́n ń pè ní àgbà. Bàbá wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀, bàbá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, ẹ ò mà ní parẹ́. Bàbá ẹ ò mọ̀ ní parẹ́ lójijì. Ẹ fọmọdé jọba, ẹ fàgbà ló pẹ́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 , òkèrè á pẹ́ lọ́wọ́ o. Bàbá àṣẹ á pẹ́ lẹ́nu. Adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àdúró tí olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ. Bàbá ẹ tí ẹ wo gbogbo tó ti lọ, ẹ wo gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ yín, ẹ wo gbogbo ọ̀rọ̀ tá a ti sọ sí yín, ẹ wá ṣe gẹ́gẹ́ bí òbí, ẹ dẹ̀ gbà wá bá ṣe rí yẹn náà. Bàbá wọ Ọ̀jájá, ẹ jọ mí lójú o, ẹ ṣe bẹbẹ, kódà ẹ ṣe ń tẹ́nìkankan ò ṣe rí. Ìtàn pè lóbìire nìyẹn, ìtàn pè ní òbí alálùbáríkà tó fẹ́ jèrè ọmọ dọjọ́ alẹ́ nìyẹn. Kì í ṣe gbogbo òbí tó ń bímọ ni ó jèrè ọmọ o. Àwọn òbí kan wà tó yá sí pé àwọn kọ́ ni wọ́n bí ẹ bọ̀ tí wọ́n máa jèrè ẹjà àwọn tó bí ẹ lọ. Irú wọn ni irú Ọ̀jájá yìí, bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀, kábíyèsí. Ọlọ́njá rí pé bàbá o, aburú ò mọ̀ ní ṣe yín, ìdààmú ò ní dé bá yín o, ẹ ò ní ṣòfò aya o. Bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, ẹ ò dẹ̀ ní ṣòfò ọmọ. Ẹ kú àlejò olóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ, ẹkùn ọkọ rọ́pò. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, béèyàn bá rí erin yẹn máa ń mọ̀ pé yẹn rí erin ni. Àníkẹ́ fọ̀tẹ̀kùn ẹ tún yọ kú o. Ẹni tó bá mi ránṣẹ́ ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ bá kàn ń tẹra mọ́ ìdìtẹ̀ tẹ́ ń dìtẹ̀ yìí, ẹ mọ̀ pọ́n láṣọ ni. Aṣọ funfun tẹ́ ẹ rò pé ń wọ̀ yẹn, tẹ́ ẹ rò páṣọ àlà nìyẹn, ó máa padà pọ́n mọ́ yín lára lópin ìgbà tẹ́ ẹ bá sinmi ọ̀tẹ̀, lópin ìgbà tẹ́ ẹ bá sinmi àbòsí, lópin ìgbà tẹ́ ẹ bá sinmi ìlara, lópin ìgbà tẹ́ ẹ bá sinmi kẹ́ni mámà ní, aṣọ yẹn máa padà pọ́n. Bẹ́ẹ̀ ni ṣẹ́yìn náà ti wá ń rí báyìí. Ṣẹ̀rí pẹ́ ní iyì ẹni ẹ̀yẹ ẹni ìkẹ́ lólóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ. Bá a bá ń sọ fún yín, bá a bá ń sọ fún yín pé ẹ jẹ́ àgbà fún un. Àwọn sàábé kan lànàbì ti bá, lànàbì bá láyé, àwọn ìránṣẹ́ kan, àwọn ànábì kan lànàbì Muhammad kọ́kọ́ bá náà sì kọ́kọ́ wá sáyé kó tó di pé òun wá. Àmọ́ ńgbà tóun dé, àwọn tíwájú gbà fànàbì, wọ́n gbà fóun. Àsìkò olóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ la wà yìí. Ẹ̀yin tẹ̀ ń bínú, ẹ gbà, ẹ jẹ́ tètè gbà kọjọ́ tó lọ, ẹ gbà kó tó bọ́mọ yín lọ́wọ́. Àbí bá a bá tara lé ẹni lọ́wọ́n, àbí tá a bá tara lé ẹni lọ́pọ̀, á ní rírà lọ́wọ́n o. Ẹ rí nǹkan báyìí, ẹ ti ń tara lé yín lọ́pọ̀, ẹ wá fẹ́ ríra wọn lọ́wọ́n mọ́. Àmọ́ àsìkò sì wà fún yín. Ẹ jẹ́ repent, kẹ́ calm down. Àní ntọ́lọ́ ń gbé fún olóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ, àní Ọlọ́run ò gbé fún yín. Àní ẹja kò níbi ọ̀tẹ̀. Àlóore tọ́lọ́ ń ṣe fún Ìgbòho, Ọlọ́run ò ṣe fún yín. Àníṣẹ̀dá Sunday Igboho yàtọ̀ sí ti yín, ó yàtọ̀ náà. Láyé stẹ̀wì asahabu nari wa asahabu lìjànàtì, asahabu lìjànàtì humul fahizun. Àfáà kan ló kọrin, ó ní kò lè ṣe déédéé o, kò lè jọra wọn, kò lè ṣe déédéé, kò lè jọra wọn. Sunday Ìgbòho àtẹ̀yìn pòkì, Sunday Ìgbòho, wàláì, àwa la ó mókè o, àwa la máa mókè. Àbí Sunday Ìgbòho kò ṣe dé bá bá pèsè gbẹ̀rẹ̀ àwọn kò ó ṣe kankan náà. Ẹni tí ò ní lára, ẹni tí ò ní kèéta, tí ò bínú ọmọ lọ́mọ, tó ṣàǹsáré bí ó ti gòkè, àtẹni tó ní lára, àtẹni tó ní kèéta, àtẹni tó yá sí pé kọ́mọlọ́mọ ó mọ́ gòkè rí ẹ̀ ní sákiri, ṣé wàá fira àwàá fi dúdú wé funfun ni? Kò jọra wọn. Kéèyàn wọṣọ funfun kò ní kínú ẹ̀ ó funfun. Ẹ gbọ́ mi dáadáa, kí èèyàn wọṣọ funfun kò ní kí inú onítọ̀hún ó funfun o. Èèyàn lè wọṣọ funfun kínú ẹ̀ ó dúdú. Ẹ̀yin wọṣọ funfun ni, but inú yín dúdú, ọkàn yín dúdú, àníyàn yín dúdú, èròǹgbà yín dúdú. Ìgbòho ṣà ó ń wọṣọ dúdú. Ẹ bá rí aláyé mi like àwọn materials black black yẹn, aláyé máa ń like ẹ̀ gan. Bó ṣe wá ń wọ materials black yẹn táláyé ń gbẹ tán yẹn, bẹ́ẹ̀ lọkùn ẹ̀ ṣe funfun. Ẹ gbọ́, because kòkò tó ṣe oúnjẹ funfun jiná yẹn, bẹ́ẹ̀ bá wu ẹ̀yìn ẹ̀, ó dúdú gan o. Ẹ̀yìn kòkò yẹn dúdú gan, àmọ́ tẹ́ bá wo nǹkan tó produce, funfun funfun. Àbí ẹ lọ́wọ́ kòkò tí wọ́n fi ń ṣẹ̀kọ́, ìwọ tó ṣe bóyá kí sáré gbé ẹ débẹ̀ nìyẹn. Ìwọ lọ́wọ́ kòkò tó fi ń ṣe ẹ̀kọ́, ẹ̀kọ́ tó ń jẹ ẹ̀ bọ́ omi ẹ̀yìn ẹ̀ ṣe máa dúdú tó, but kí ló ń jáde nínú ẹ̀? Funfun ni. Ìgbòho ṣàná ń pè bẹ́ẹ̀, ọmọdé yẹn mọ owó bàbá dáàmì ẹkùn ọkọ̀ rọ́pò. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ẹni tá ń tì sẹ́yìn, tá ń tì sọ́nà, ó tún tirẹ̀ sígbó, à ń tì sígbó, tún tirẹ̀ sọ́nà padà. Ẹ rí irú ẹkùn ìtọ́lọ̀ ti lọ́wọ́ sí ni o. Má takò, má takò, má takò. Tó bá takò, ó ti ń takò ṣe Ọlọ́run nìyẹn. Sórí ìwé ẹkùn tá a dálẹ̀, ìtọ́lọ́run ti lọ́wọ́ sí ni, iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Olóyè Sunday Igboho ṣe ọmọ Adéyẹmọ, iṣẹ́ tọ́lọ́run ti finish, ó ti parí ni. Sórí tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀ lọ́dọ̀ bàbá wa Ọ̀jájá onílé Ifẹ̀, tó ti rí tó ṣẹlẹ̀ ńbẹ̀. Inú bàbá yẹn dùn, wọ́n wúre fún ọmọ Adéyẹmọ. Nígbà tí wọ́n tún wúre fún tán, wọ́n tún wá fún wọn ní 100 million. Ẹni pé Ẹ sọ pé o gbọ́. Alẹ́ ní tíjọba lòun fẹ́ ni àlọ́ lòun ò fẹ́ iṣẹ́ ìwọ̀n ẹ̀mí ni. Ẹ wo bàbá Ọ̀jájá, mo kàn wá fi lè dúpẹ́ lọ́wọ́ yín ni o. Ẹ ṣé bàbá o, I really appreciate ìsowọ́ fọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú wa. Bàbá Ọọ̀ni Ilé Ifẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o pẹ̀lú àdúró títẹ̀ fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín o pẹ̀lú ìjẹ́ ìṣe bàbá lórí ọmọ tẹ́ ẹ ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín o, yàtọ̀ sí pé ẹ wúre fún wa, ẹ ṣàdúrà fún wa, ẹ tó wá fún wa ní 100 million. Bàbá Ọ̀jájá, ẹ ò mà ní parẹ́ láéláé. Bàbá yóò tún wá dá a mọ́ bẹ́ẹ̀, wọ́n tún ní Sunday Igboho fi mí sílẹ̀ pẹ̀lú àwọn tí àwọn ọlọ́lá olówó yẹn, máa bá wọn sọ, fi wọ́n sílẹ̀ pẹ̀lú mi, wọ́n máa support ẹ pẹ̀lú gbogbo tẹ́ ẹ bá fẹ́ lórí ìlú ẹkùn yìí. Mo support yín fully. Olówó mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Ọba mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ gbọ́, èyí tó lọ ń ṣe fún Ìgbòho kò ṣe fún yín. Àní ẹ calm down, ẹ calm down, ẹ calm down, ẹ má forí wórí o. Bẹ́ẹ̀ bá lọ forí wórí, ah, nǹkan lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá fi ọmọ wọ́ ọmọ, ẹ máa lu ọmọ yín pa fún tiwa o. Ẹ get bàbá Ọ̀jájá, lágbára Ọlọ́run, adé apẹ́ lórí o, erùkẹ̀rẹ̀ apẹ́ ní apẹ́ lọ́wọ́, ilẹ̀kẹ̀ apẹ́ lọ́rùn, àṣẹ apẹ́ lẹ́nu, lágbára ọba mi. Ẹ ò ní kánjú kú o. Gbogbo àwọn ọ̀tá yín ló máa ṣán kú náà, máa wọgbó lọ tẹ́ ẹ̀ ní gbúròó wọn pátápátá. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ọmọ Adéyẹmọ, ibo lẹ fẹ́ fojú sí báyìí? Ibo lẹ fẹ́ fọkàn sí báyìí? Ọmọ Adéyẹmọ ń gòkè sí ojoojúmọ́ ló gòkè, látọ̀ṣun wọbì kan, láti kinní kan wọbì kan, láti ìlú kan wọ̀lú kan, láti ìmọ́lẹ̀ yẹn kan tàn lọ, ìmọ́lẹ̀ yẹn tàn kò dúró. Ó lè ní ayákìlá ní, ó lè ní kò ṣe kinní kan. Ẹ̀rí pa ayé yín ti ń bàjẹ́, ayé yín ti ń bàjẹ́. Ibi ìlara tẹ́ ẹ jókòó sí yẹn, ayé yín ti bàjẹ́. Aṣọ white tẹ́lẹ̀ ń wọ̀ gan ti padà pọ́n ọmọ yín lọ́rùn. Irùkẹ̀rẹ̀ tẹ́ ń gbé kiri yẹn, ó ti padà ń bàjẹ́. Ẹ gẹ̀ẹ́tì ọ̀pá yín tẹ́ ń lò yẹn kò sáṣẹ ń bẹ̀ mọ́. Camouflage ní ayé ti rí, àṣírí yín ti tú. Ayé ti mọ̀ pé fake ni. Ayé ti mọ̀ pé kì í ṣe ẹ̀yin lọ́lọ́run rán. Ayé ti mọ̀ pọ́tọ̀ lọ ẹni tọ́lọ́ ń gbé fún. Ẹni tọ́lọ́ ń bá dẹ̀ gbé fún, ẹ̀dá kankan ò lè yí iṣẹ́ o, ẹ̀dá kankan ò lè yí padà, ẹ̀dá kankan ò lè ṣèkí ẹ̀. Ọlọ́run ló gbé fún Ìgbòho. Ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ gbà fún, ẹ bá ya gbà fún Sunday ọmọ Adéyẹmọ, ká lè rówó lò, ká lè ró. Ẹ jẹ́ lọ gbà fún, ẹ jẹ́ lọ gbà fún. Ìtí ayé owó tó yẹ bàbá wọn Ọ̀jájá sọ jáde lẹ́gbọ́n yẹn, 100 million yẹn tó sọ jáde nìyẹn o. N tó ń tún ẹ tó tún sẹ̀ bọ̀, tó ń sẹ̀ bọ̀, ó yàtọ̀ sí ẹ. Kò lè yé yín, kò lè yé yín. Kẹ́ ẹ tó lajú, àwa ti gorí afárá ti lọ. Àánú yín ò ṣe mí. Ẹ jẹ́ tètè lọ túbá kẹ́ gbà fọ́gà yín. Mi ní rí jù báyìí lọ́jà rí. Orúkọ tèmi ò yí padà, Alájà Adéyẹmí Ọláyíwọlá Ajíṣafẹ́ Oríyọmí Àlàbí Ọlọ́fà. Ọmọ yín náà ní Ògo Àgbáyé on Family FM, Ọlọ́fà àwọn àfún gbogbo àgbáńlá yìí. Mo gbé fún yín, gbogbo ẹ̀yin lovers wa, ẹ ṣé o. Ẹ tún bá wa ju eléyìí sáyé, ẹ bá wa share, ẹ bá wa love ẹ. Ẹ jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ káwọn ọlọ́tẹ̀ mọ̀ pé ojú wọn ti ṣe kí ni, ojú wọn ti bó. Sáàmù alaykum warahmatullahi wabarakatuh.